Àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ń ṣẹlẹ̀ tí ń bani lẹ́mìí jẹ́. Ìṣẹ̀lẹ̀ ìjínigbé tí ń di gbọmọgbọmọ níjọba àbílẹ̀ Àfíjíò nípínlẹ̀ Ọ̀yọ́ o. Ó fẹ́ mọ̀ sí ọ̀sẹ̀ kan tí wọ́n mọ̀ jíyàn gbé báyìí. Wọ́n á wọlé lọ káyàn mọ́lé, wọ́n á jíyàn gbé. Wọ́n tiẹ̀ láwọn tápà kan àbáwọn kankan ni. Ẹni tí ó sojú ẹ̀ tí wọ́n máa ń gbà yàn tó bá jíyàn gbé, tí wọ́n wà bá àwọn community leaders, ìkan nínú wọn níjọba àbílẹ̀ Àfíjíò nípínlẹ̀ Ọ̀yọ́, bíi Fìdítì, Ìlọ́ra, àbí Fìdítì, Ìlọ́ra, Akínmọ̀rin, Jóbèlè, ẹ máa dákọ̀ àwọn.
Ọ̀yọ́. Ọ̀yọ́ lọ́yọ́ náà àti Elégbò. Àti Elégbò náà.
Elégbò lọ́yọ̀ọ́. Àwọn olóńjìyàn gbé wọ́n ti wà láàrin wọn nìyẹn. Gbogbo ìgbà ló ń ṣẹlẹ̀. Ó yá, ẹ dákun, ẹ ṣàlàyé fún wa bó ló ṣe ń ṣẹlẹ̀ gan. Ẹ̀yin elétò ààbò nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní àwọn ti fi tó ọlọ́pàá létí. Kódà wọ́n ní ìpàdé tí ọlọ́pàá máa ṣe pẹ̀lú àwọn aráàlú tó ń pè ní PCRC, Police Community Relation Committee, wọ́n ní wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Wọ́n dẹ̀ ti fi tó lè ṣe ọlọ́pàá létí. Àwọn èèyàn burúkú ti ń wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti ń wọ ìlú Ọ̀yọ́, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ láabi wọn níjọba àbílẹ̀ Àfíjíò nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ dákun, ẹ ṣàlàyé fún wa, má gbójú wọn torí ẹni tí ó bá sọ̀rọ̀, Àfíjíò ni wọ́n wà, wọ́n mọ̀ di pé wọ́n mọ̀ wá wọn káàkiri.
Ẹ káàsán gbogbo ọmọ Nàìjíríà, Ọlọ́run jẹ́ kó bàjẹ́. Àwọn kidnapper ni wọ́n jí wa gbé ní ìjọba ìbílẹ̀ Àfíjíò ní Ọ̀yọ́ Aláàfin. Gbogbo èèyàn náà ti fẹ́ẹ̀ jí gbé tán. Wọ́n sì máa wá síbẹ̀ òru ní wọ́n máa fi wá, bí aago 2 òru ni wọ́n wọlé wá. Tí wọ́n bá dé ní aago 2, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Ẹni tó bá ní ajá nínú kọ́ńpáàdì rẹ̀ gan, ṣùgbọ́n àwọn ajá yẹn náà, bí wọ́n bá ṣe máa ń lé wọ́n bì kan ní àmọ́ wọ́n kàn mú wọn módó, wọ́n ò fọ́ wíńdò wọlé, wọ́n dẹ̀ gbé ìyàwó, wọ́n gbé ọkọ. Ìgbà míì wọ́n lè gbé ọmọọṣẹ́, wọ́n lè gbé ìyàwó. Kódà ọ̀sẹ̀ tó tún lọ yìí, Sunday tó lọ ní ìjẹjẹ yìí gan, wọ́n tún wá sí Akínmọ̀rin, wọ́n gbé èèyàn kan ní Akínmọ̀rin. Wọ́n wá sí Jóbélé, wọ́n tún gbé èèyàn kan níbẹ̀. Àáfàá kan ni wọ́n gbé ní Jóbélé tí wọ́n ń béèrè 50 million. Ní Akínmọ̀rin náà wọ́n béèrè 50 million. Gbà tí ẹ̀bẹ̀ wá pọ̀ lọ́tún lósì, tẹ́bẹ̀ pọ̀ gan, so ni wọ́n tó padà gba 5 million ransom lọ́wọ́ wa.
Ransom.
Ransom lọ́wọ́ wa ní wọ́n padà fi gbà. So ẹ̀bẹ̀ gan ni à ń bẹ̀ wọ́n kó ló di kí wọ́n gbé kalẹ̀. Ẹni tó wà ní Akínmọ̀rin tiẹ̀ tí wọ́n gbé ẹni, àwọn èèyàn tí wọ́n lọ gbé owó fún wọn ní òrùjọ́ náà, wọ́n tún gba machine tuntun tó tún gbé lọ́wọ́ lọ tẹ́ fi lọ gbówó fún wọn, wọ́n tún gbà. Ní Amónì náà ní Jóbélé, bí wọ́n ṣe lọ bẹ̀ náà nìyẹn. Wọ́n gbé àbúrò àáfà, wọ́n gbé ìyàwó àáfà, wọ́n béèrè 50 million. Pẹ̀lú ẹ̀bẹ̀ náà ni a tún fi bẹ̀bẹ̀ láti tún fún wọn ní owó tá a gbé owó lọ fún wọn tí wọ́n tún padà fi wọ́n sílẹ̀. So aago 2 òru iná máa wá, láti bí aago 12 sí 2, 3 iná máa wá tí wọ́n wá ń jí àwọn èèyàn gbé. Tí wọ́n bá dẹ̀ ti wá, wọ́n á rí ìbọn ni, wọ́n á yìnbọn gidi tó gbé èèyàn ó jí pé wọ́n gbébọn wá. So kódà gan wọn ní bí wọ́n ṣe wà, ojú ẹsẹ̀ náà ni wọ́n tọ̀ tí wọ́n dẹ̀ fi lọ. Tàbá sì fẹ́ lé wọn, wọ́n mọ̀ ní ká máa bọ̀ wá, wọ́n á tún mọ yìnbọn sókè. So àláǹfààní àti dé ọ̀dọ̀ wọn ní wọ́n fi ń gbé wọn lọ. So ẹ dákun ọmọ Nàìjíríà, ẹ ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́ o.
Ìbẹ̀rẹ̀ pélésì ọlọ́pàá àtijọba ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ìjọba iléeṣẹ́ ọlọ́pàá àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ dákun, ẹ ṣàánú wa o, ẹ ràn wá lọ́wọ́ níbi ilé Àfíjíò Jóbélé o. Wọ́n jí wa gbé gan o. Ojú wa gan nísìnyí, àsúnlé mọ́. Èmi gẹ́gẹ́ tí mo sọ̀rọ̀ yìí nísìnyí, ǹjẹ́ ta yín súnlé, kálukú ń sá káàkiri ní ọkàn wọ balẹ̀. Ẹ dákun, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ ràn wá lọ́wọ́ o, ẹ ṣàánú wa, ẹ dákun o.
Àìlásọ lọ́rùn pàkánì ó tó àpérò ọmọ ìrìwọ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ìjọba wa nípínlẹ̀ Ọ̀yọ́ àti iléeṣẹ́ elétò ààbò nípínlẹ̀ Ọ̀yọ́, ìrànlọ́wọ́ yín ni àwọn èèyàn wa ní ìjọba ìbílẹ̀ Àfíjíò ní Jóbèlè ni wọ́n ń béèrè. Wọ́n ń béèrè ìrànlọ́wọ́ àwọn ọlọ́pàá, àwọn àmọ̀tẹ́kùn, àwọn civil defence àti àwọn local hunters. Kẹ́ ẹ dákun, ẹ bá wa beam searchlight yín sí ìjọba ìbílẹ̀ Àfíjíò láti jẹ́ kí àwọn èèyàn wa tó wà ńbẹ̀ kán máa sun oorun àsùnforí lóṣù ká, nítorí pé níjọba ìbílẹ̀ Àfíjíò lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí oorun àsùnforí lóṣù ká mọ́. Kò sí ẹni ọpọ́n ẹ̀ bá jáde, ó dìbò ọba tó wọlé kọ́kàn ẹ̀ ó tó balẹ̀ pé ó wọlé. Ẹni tí wọ́n bá sùn lálẹ́, ó dìgbọ́n bá jí láàárọ̀ kan tó gbà pé wọ́n ní já wọn gbé. Kódà ẹlòmíì ń bọ̀ wá kíyàn ní ilé gan, ó ń wò lọ́ọ̀kan bá ní ẹ sọ pé ǹsí lé o, kọ́mọ̀ jẹ́ pé wọ́n bọ̀ wá jóun gbé ni. Ẹ wo ibi tí nǹkan dé dúró. Ẹ̀yin elétò ààbò, ẹ dákun, ẹ bá wá nǹkan ṣe síjọba àbílẹ̀ Àfíjíò nípínlẹ̀ Ọ̀yọ́.
Wọ́n ti ń jiyàn gbé púpọ̀ ńbẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọlọ́run ṣàánú wa o. Lẹ́tà kan sọ pé wọ́n ní àwọn ní ẹgbẹ́ àwọn agbésùnmọ̀mí, wọ́n ní NTA, National Terrorist Association, NTA, Nigerian Television Authority. Mọ́mọ́ gbọ́ tẹ́lẹ̀ àti NTA míì ti dé. Kéèyàn bá rẹ̀ NTA gan, kó rọra sọ́ra kó tó sáré sí i ni, kó lè mọ̀ wípé NTA eléyìí ó yàtọ̀ sí Normal NTA, terrorist lélẹ́yìí.
Terrorist lélẹ́yìí.
Kí ni motto wọn? We kill, we kidnap and we destroy. No town or place. Kí ni wọ́n pè é? That is
Spear lẹ́kọ̀ọ́.
Scare us, To destroy.
To destroy.
Wọ́n ní àwọn ní ẹgbẹ́ agbésùnmọ̀mí o, ẹgbẹ́ apààyàn. Wọ́n ní kò sí ìlú náà tó lè tóbi tó àbí tó lè lágbára tí wọ́n dẹ́rù bà wọ́n láti bàjẹ́, láti sọ dilẹ̀lẹ̀. Wọ́n ní gbogbo ilé ọlá ni làwọn máa sọ dahoro. Wọ́n ní inú ìwé ìsá wọ́n sá kọ lẹ́tà sí ìlú Irá nípínlẹ̀ Kwara wípé àwọn gbọ́ pé wọ́n lágbára dé, gbogbo àwọn akọni wọn àwọn ti mọ̀ pé wọ́n ń bẹ, ṣùgbọ́n kí wọ́n múra lẹ̀ fáwọn o, gbogbo akọni wọn, wọn ò tó nǹkan kan níwájú àwọn. Wọ́n ní ìwé yẹn jáde. A sì gbọ́ pé wọ́n ní àwọn agbésùnmọ̀mí tí wọ́n kó yàn ní wọ́n kó àwọn èèyàn kan lọ nípínlẹ̀ Kwara. Wọ́n ní wọ́n ṣe àfihàn wọn bí ìgbà tó ọlọ́pàá pàréèdì èèyàn, wọ́n fi wọ́n hàn pé àwọn táwọn kó ní o. You see, kò yé mi. Fóònù ni wọ́n lò. A ṣe NIN, àtúnṣe kan ní báńkì.
BVN.
A ṣe BVN. Ìgbà kan tún wà tí gbogbo àwọn telecommunication company tán ní kí gbogbo wa wá register SIM wa
SIM registration.
SIM wa,
pátá. Tẹ́ ẹ bá pè ní ìsìn kó tó ring, wọ́n kọ́kọ́ ṣàròyé link SIM ẹ, link kìíní kan. Tẹ́ ẹ pé bí èèyàn bá fẹ́ register SIM gbà bí ìgbà tí nǹkan fẹ́ ṣẹlẹ̀ ni. Àwọn tí wọ́n jí kó ni wọ́n fi hàn yìí. Ẹ wo bí àwọn agbésùnmọ̀mí ṣe ń fi àwọn ọmọlúwà, ẹ wo bí ọ̀daràn, àwọn ọ̀daràn bí wọ́n ṣe ń fi àwọn ọmọlúwàbí hàn bí ọ̀daràn pé àwọn ní o. Wọ́n dẹ̀ record, wọ́n dẹ̀ lo phone, wọ́n dẹ̀ send ẹ̀. Gbogbo bí tí wọ́n ṣe máa track èèyàn pé ibi lèèyàn wà, ètò ń lèèyàn wà, nǹkan kan lórí fóònù. Kí ni ó ṣẹlẹ̀ sí tá a fi rí ṣe? Ẹ wo àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké tí wọ́n bá dàgbà, kí ló máa jẹ́ experience wọn? Kí ni báwọn ó ṣe ronú? Báwo ojú wọn ó fi wo Nàìjíríà? Ẹ wo ọmọ tí wọ́n gbé lọ́wọ́ yẹn, sásìkò tó yẹ kí ìyá rẹ̀ fún lọ́mú ni ó fún lọ́mú, sásìkò tó yẹ kó jẹun ni ó jẹun. Ṣèṣejú àwọn ọmọ yìí náà wọ́n ti máa nà àwọn òbí wọn? Àwọn tó kú nínú wọn, ṣèṣejú àwọn ọmọ yìí náà fi pa wọ́n? Ẹ kọ́lọ́n kó ṣàánú wa. Wọ́n ní fóònù tí wọ́n bá gbà lọ́wọ́ àwọn tí wọ́n bá jí gbé náà máa ń lò. Wọ́n ní kì í ṣe tiwọn gangan, but bí fóònù yẹn ti jẹ́, ṣé àwọn tí wọ́n jí gbé tí wọ́n mú fóònù lọ, ṣé wọ́n lè track fóònù àwọn tí wọ́n jí gbé yẹn?
Yes, of course.
Ó yẹ kán lè track ẹ̀.
Anything can be tracked.
Anything.
Ó yẹ kán lè track ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí ẹ̀ díẹ̀.
Sẹ́rí, ó bà mí nínú jẹ́ gan-an, àánú sì ṣe mí ibi tí abára wa tí wọ́n fi lè ń fúnra wọn ní orúkọ torí terrorist organization or terrorist association. Wọ́n sì declare agenda àwọn tí wọ́n ń bá kiri by motto tí wọ́n sọ pé àwọn ń pààyàn, àwọn sì ń fẹ̀mí ṣòfò. Wọ́n tún declare pé àwọn ṣe research, àwọn sì ti gather information nínú lẹ́tà yìí. Ó ti fi hàn pé wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ìjọba nínú ìjọba. Wọ́n tún wá ń ṣe fídíò láti gbé sí àgbáyé pé àwọn ni o, àwọn láyà, kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀ o, torí àwọn ò gbé táyà àwọn ò gbà, torí pé àwọn ní alátìlẹ́yìn tọ́ka àwọn fi balẹ̀. Definitely, àwọn tá à ń sọ yìí, wọ́n ti ṣe what I call intelligent gathering, torí àwọn ìlú tí wọ́n fẹ́ lọ strike, wọ́n láwọn ti mọ bẹ̀ dáadáa, wọ́n sì mọ àwọn alágbára bẹ̀. Wọ́n ti gather information tí wọ́n fẹ́ fi ṣiṣẹ́ ibi. Wọ́n sì pinnu pípé bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ ọ́, kó máa retí àwọn o. The point is this: gbogbo ibi tí wọ́n ń kọlù yìí, ó ní àwọn olóṣèlú wa náà ń gba ìbò níbẹ̀, tí wọ́n sì ní representative, tí wọ́n ní polling booth ní gbogbo àdúgbò yìí, tẹ́ pé tí wọ́n, I believe strongly pé ẹnìkan ló gba ìbò bẹ̀yẹ as state honourable, ẹnìkan ló gba ìbò bẹ̀yẹ as federal honourable at the Senate, tí wọ́n tó ń sojú wọn lókè, tí àwọn ará bí sì ń lérí sí wọn, tí èsì àkọ́kọ́, tí èsì ẹ̀kejì.
Ok, láti fojú wọn gbolẹ̀ èèyàn bẹ́ẹ̀ kí wọ́n bọ́ sórí issue communication networking. Ó ti fi hàn wípé networking tá a ṣe ó wà selective. Aráàlú tó bá jẹ́ aráàlú sákálá tí ò tó kàn bá tiẹ̀ káàkiri, òní tracking àbí iṣẹ́ àwọn networking máa ń ṣiṣẹ́ lé lórí. Tó bá pọ́n ṣe lórí àwọn eléyìí ni, níwòye tèmi, ó yẹ kọ́wọ́ ti bà wọ́n ní ìjọ ẹ̀ gangan, because whether they borrow the phone or they use one of their phone, tracking yẹ kó ní agbára débi tí wọ́n wà. Tí network tó wà tí ò bá sí, torí wọ́n lè ṣe kí wọ́n manipulate. No matter the manipulation, axis ibi tí wọ́n dúró sí yẹ kí ni àwọn signal máa sọ fún wọn pé apá ibi tí wọ́n wà rí. Now, àwọn lè ti farahàn pé ìjọba làwọn o nínú ìjọba o.
Àwọn kan ní ìjọba ìpínlẹ̀ Kwara sọ pé àwọn tí wọ́n kò tó báwọn oníròyìn ṣe ń polongo ẹ̀, pé àwọn oníròyìn overflog ẹ̀. Wọ́n ní àwọn agbésùmọ̀mí fi ní òkè wọ́n pọ̀, wọn ò pọ̀, ẹ̀wà àwọn táwọn kó, wọ́n ní náà fi parade wọn káyé lè rí i pé àwọn tó wà níbẹ̀ wọ́n pọ̀ lóòótọ́.
Èmi tí ẹ fẹ́ dúró sórí ọ̀rọ̀ ìjọba, ó ní reason. Wọ́n pè bí kan ní Baruten. Ẹ wo bí mo ti mọ̀rọ̀ yẹn, Baruten kò jìnnà sí Ìgbòho. Ṣẹ́ni tẹ́ bá gbéra Ẹ̀ṣẹ̀ tẹ́ bá gbéra láti Ìlọrin sí Baruten, kò lè gbà ju 30 minutes lọ́tẹ̀ fi débẹ̀.
Àmọ́ Baruten.
Ṣùgbọ́n ẹ kọ́kọ́ wá sí Ìgbòho, Ìgbòho lẹ́gbà lọ Baruten. Ah, wọ́n ní problem Kwara State o. Máa sọ reason o. Current speaker, ọmọ Baruten ni. Wọ́n ti produce senator rí, wọ́n ti produce deputy governor rí, wọ́n ti produce deputy speaker rí, wọ́n ti produce House of Rep rí. The same ìlú yẹn, over 30 years ago nílùú yẹn tí yẹn sì tó ti lórúkọ. And I want to tell you pé láti 1994 till date, ẹ lè rí globe kó ṣẹ́jú ní Baruten.
It can be over 30 years.
No, ni wọ́n ti lórúkọ. Baruten ti lórúkọ over 30. Mo wá ní láti 1994, 95 till date as I'm talking, ẹ tẹ bá fọwọ́ kan ara ògiri, ẹ kàn fẹ́ nù nǹkan lára lé ní globe ò ṣẹ́jú.
Inú igbó ló sì wà, inú òkùnkùn ló wà.
Nínú òkùnkùn náà wà. Wọ́n ẹ wọ àwọn tí mo ní wọ́n ti produce. Ṣé ẹ ti rí Kwara State bẹ́ẹ̀? Gómìnà dẹ̀ lọ bẹ́ẹ̀, ó campaign débẹ̀ o. Òun àti Káyìmá wọ́n jọ wà ní o. Wọ́n dẹ̀ campaign débẹ̀ pé ẹjọ́ ẹ dìbò fún wa o. Wọ́n produce ọmọ o tó wà ní gọ́ọ̀mẹ̀ntì o. Peculiar problem ti Kwara nù. Now, ẹ wá ka lẹ́tà yẹn tán. Ó ní Sanufu ní olùkọ́ kan, ó lóun ní Sanufu tó ń kọ̀wé jáde. Ó ra kọ́ síbi ẹgbẹ́ kan mọ́, bóyá mẹ́tọ̀ tí NECO àti WAEC nìkan fi wọ́n kọ lẹ́tà nù. Ẹgbẹ́ ló kọ yọ̀sìn ìsàlẹ̀ Sanufu, ó kọ síbẹ̀. Now, Ìrá, ó dà pé ìlú Rashidi yẹ kí nínú kò jìnnà sí ìlú Lágbájá. Ṣẹ́rí tí wọ́n bá fẹ́ ràn wá lọ́wọ́, àwọn sójà tó wà ní Káìmá kán divide ara sí méjì, kán máa bọ̀ wá sí láti Òmùpó, kán bẹ̀rẹ̀ sí kóńbù ẹ̀ títí tí ó fi dé Ọ̀yán lọ́sùn State. Igbó pọ̀ ń bẹ̀. Tí wọ́n bá lè kóńbù nu igbó yẹn wá síbẹ̀, torí àwọn tó sọ pé àwọn ń bọ̀ wá síra, wọ́n á jìnnà síra tí wọ́n sọ. Ẹ bá dé láti dọ́bà o, ẹ bá dọ́bà dẹ́rìn ilé o, ẹ bá dẹ́rìn ilé ó ti dé láọ̀dọ̀. Bẹ́ẹ̀ bá ti wọ̀ lọ́dọ̀, ẹ dé kọ̀ǹtà àjàbẹ́, kọ̀ǹtà àjàbẹ́ ti wọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn. Ọ̀yán Ìkírun lẹ́ bá ti súnmọ́ bàgùn o, wọ́n ti súnmọ́ bàgùn o.
You are being emotional.
Mo gbọ́dọ̀ wà emotional o. Èèyàn bẹ́ẹ̀ lè fa wọ́n ti súnmọ́ bàgùn bẹ́ẹ̀ yẹn o. Now, ìrànlọ́wọ́ tí wọ́n wá ṣe fún wa ní ìsín ni wípé kẹjọ kì í ṣe káàdì bẹ́ẹ̀ lórí sójà nìkan o. Gbogbo ọdẹ tí wọ́n bá mọ̀ bẹ́ẹ̀ kan wọ́n gbó lọ, kì í ṣe láti lọ pàpárò. Gbogbo ẹni tẹ́ bá ti ṣèdè sí tí ò bá ti jọ tí èyí nìkan wẹ̀ mú wa kankan jẹ́ ká gbọ́ gbìm ó tán.
Wọ́n ní lánàá, wọ́n láwọn bandits dé abúlé kan tí ó jìnnà sí rárá lẹ́gbẹ̀ẹ́ Irá.
Kí ni mo sọ?
Wọ́n ní lálẹ́ àná.
Lálẹ́ wọ́n ti súnmọ́ bẹ́ẹ̀ nìyẹn tábí lè sọ fún yín, wọ́n ti súnmọ́ bẹ́ẹ̀. So láti Òmùpó, káwọn ọdẹ máa kóńbù ẹ̀bọ̀, káwọn máa dúró de sójà nìkan o. Wọ́n ti súnmọ́ fa o. Ẹ bá dọ́gba dọ́dọ̀ wa o. Ìsọjú bá.
Báyọ̀, ọ̀dọ̀ yín, ọ̀dọ̀ yín.
Ah, okay.
Ìgbòho tẹ̀ ń rí bá sí pé Baruten súnmọ́ nǹkan kan.
Kò jìnnà sí Baruten. Ẹ,
Is Ìgbòho not Oyo State?
Mọ wọn ẹ rí pé wọn lè wá sí Ìgbòho, ẹ rí pé wọn wá bá wọn kàn sọ pé bí pé ìlọ bí Kwara State, permit me to say, bá gọ́ọ̀mẹ̀ntì ṣe wọn dáa tó, àwọn gọ́ọ̀mẹ̀ntì Kwara dáa o. Bí Baruten ṣe àgbàdùn tí Baruten produce, àwọn ọmọ tó ti produce jáde, kò sí globe ẹ lè tanná kó tàn, you understand? Wọn wá bẹ́ẹ̀ ṣe bí káì má lẹ́gbẹ̀ẹ́ Baruten náà wá, the same local government gbogbo wọn dẹ̀jọ wa. Ẹni bá dẹ̀ dira, bàbá ó súnmọ́dọ̀ wa o.
Ẹ má bínú, Ọlọ́run níjà rí mú.
Mọ̀kàn mọ̀kàn mọ̀kàn.
Lóye kan.
Lóye kan.
Oyè burúkú ò ní kàn án.
Ṣẹ́rí the word NTA jẹ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, National àbí Nigerian Terrorist Association, sparks of complete illegality ni. Kábìlì ọwọ́ CAC bóyá wọ́n register yẹn.
Wọn kọ CAC number.
Tó wọn kọ CAC number, so it's not registered, it's a terrorist organization. Àwọn náà ti pè terrorist organization, so tọ́wọ́ bá ti bà wọ́n, ká eliminate wọn ni. Now let me come to ṣẹ́rí bí náà bàláwo Kò lè gòkè odò.
Kò lè gòkè odò.
Èkìní nu bájá balẹ̀ ní lẹ́yìn Yọ pọ̀ bọ̀ o, ó lè pa kìnìún o.
Lọ́pọ̀ bọ́.
Ṣẹ́rí bí àwọn ọ̀daràn bá léèyàn lẹ́yìn ni wọ́n máa gbójú pé kò sí táwọn ó ṣe tí táwọn ò ní mú jẹ, torí pé wọ́n léèyàn lẹ́yìn ni. Ó dẹ̀ ti yé wa pé anywhere tán bá fẹ́ lọ attack for now,
Wọ́n mọ̀ pé ọlọ́pàá ò ní wá, mí ò ní wá táwọn fi parí iṣẹ́, nítorí pé wọ́n ní ways tán fi intercept fóònù even NSA fúnra wọn. Wọ́n ní ways tán fi intercept military fúnra wọn, any communication. So because they have people in government, wọ́n ní àwọn tó lámìlaka láàrin ìlú tó lè tap fóònù NSA fúnra ẹ̀, the National Security Adviser of a country, sovereignty of Nigeria ni wọ́n hack into yẹn, and they can come out boldly to say wípé àwọn lè hack into it.
Tap. Adviser.
Àwọn gbogbo tó bá sọ làwọn gbọ́. How much more tí president bá sọ? Wọ́n pa major kan ní ìsàbí major general ní tán pa, tán intercept communication, tán fi mọ ibi tó wà.
Major.
Will you tell me pé kò ń ṣe àwọn tán intercept phone NSA non pass information sáwọn bandits pé ibi báyìí ló wà, ẹ̀ lọ pa? So many questions need to be asked about this. Now, ẹ jẹ́ n sọ tọrọ kan fún yín. A lè rí end to this insurgency o for now until local government began to be what they are. Gbogbo igbó tẹ̀ ń wò ló belong to a local government. Gbogbo three tiers of government ló dé ní responsibility of security, responsibility tó ẹ̀kan ní apparatus. Gbogbo àwọn tó ń gbé bẹ̀ náà mọ inú igbó tó tọ́ sí wọn náà mọ̀lẹ̀ tó belong to each local government. Àfi ká pé head of local government bá jẹ́ bandit bíi ti Kaduna, tó yẹ pé chairman local government ló ń sọ pé irọ́ ni àwọn Kánò ń pa, wọn àpààyàn kankan. Police ní irọ́ wọn ń pa, wọn àmúyàn kankan. At the end of the day, wọ́n rí pé 176 people ó ní wọ́n ti abduct. So ó mì pé bandit wà ní ara àwọn chairman àwọn ibi tí wọ́n attack, tí wọ́n fún ọ ní information. If they can attack somewhere and you are saying pé irọ́ náà ń pa, wọn attack, tí àwọn tó wà gọ́ọ̀mẹ̀ntì lè máa sọ pé irọ́ náà ń pa, ẹgbẹ́ nu yín dákẹ́, wọn attack. Ó mì pé they are collaborators in government. Àwọn tó wà ń jọba gangan àwọn bandits náà wọ̀ yìí. It's as simple as that, because tí àwọn tó wà ń jọba bá jẹ́ bandits, ṣẹ́ǹgbọ́n tí mo sọ fún yín, àwọn tó wà ń ta ọ̀rọ̀ ayé wọlé láti ṣe tó wù wọ́n without being attacked. Now, àwọn ànúgbó ní ìsìn wọn kọ lẹ́tà. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ wo àwọn ìlú park náà ju lẹ́tà sí gbogbo lẹ́yìn Ìlọrin. Kò sí gọ́ọ̀mẹ̀ntì rẹ̀ nígbà Kwara o.
Lẹ́yìn Ìlọrin.
Kò sí gọ́ọ̀mẹ̀ntì rẹ̀ nígbà o.
Lẹ́yìn Ìlọrin.
Àwọn yòókù òfin gọ́ọ̀mẹ̀ntì o lẹ́yìn Ìlọrin. Ẹ lè compare mọ́ other states tó jẹ́ pé every nook and cranny ni àwọn ní ìjọba dé. Lẹ́yìn Ìlọrin kò sí. Ṣẹ́dá àwọn yòókù tó wà ní Kwara, ọwọ́ Ọlọ́run ni wọ́n wà. And there's one conspiracy, sir, tí mo fẹ́ káwọn ọmọ Nàìjíríà ní. The toughest and the most notorious prison, Kinji ló wà, Kwara ló wà, and people there máa negotiate àwọn tó bá kó láti gba àwọn bandits ẹgbẹ́ wọn tó wà ní prison, láti gbà wọ́n lẹ̀. So ní ìsètò súnmọ́ Kwara, jailbreak ó ṣẹlẹ̀ láìpẹ́ o, ẹ̀kọ́ lẹ̀ o.
Tá a bá sọ̀rọ̀.
Tá a bá ṣọ́ra o.
Because kí ni wọ́n ń wá ń Kwara tó?
Táwọn Kwara jailbreak man, because they will want to release gbogbo àwọn bandits, notorious ones. Wọ́n lè má gbé jáde, notorious ones. Ìkíńjì ni wọ́n gbogbo wọn wà. So anytime from now you can hear of a jailbreak, and people mọ̀ nǹkan tó ń ṣe. And then lastly.
Honourable Speaker, láti kín ọ̀rọ̀ yín lẹ́yìn, Sàárẹ̀ sí Kwara kò mọ̀ jìn sí Ìlọrin gẹ́gẹ́, kò má jìn rárá.
Kò jìn rárá.
Kò jìnnà.
Wọ́n mọ̀ ní wọ́n dé Sàárẹ̀ mọ́jú àárọ̀ yìí.
Báyìí again.
Wọ́n lọ́pẹ́lọpẹ́ àwọn security ni wọ́n repel attack wọn.
Not only repel, not eliminate wọn.
Wọ́n dé
They were repelling without eliminating them.
Wọ́n kàn repel.
I mean, ẹgbẹ́ yẹn mọ́lẹ́mọ́lẹ́mọ́, ẹ jọ, ẹ bèrè títí di ọ̀la, ẹni tó fún àwọn tó wà ní Niger ní command pé kó kúrò ní school tán wà náà mi ti tàn wọ́n ẹbẹ̀ the same, wọn ti gbòrúkọ ẹni ẹ jáde o.
But ọ̀rọ̀ bandits náà sọ̀rọ̀ yìí, èmi ò mọ bẹ́ẹ̀ ṣe rò ó sá. Tí a bá ṣe dìbò wọlé, kí ni ẹ máa wálẹ̀ díẹ̀, tí bò bá ń bọ̀ ní tó máa ru sókè, ṣé kò ní political influence?
Kò sí tí ò ní.
Ṣé ó bẹ̀rẹ̀?
Kò sí tí ò ní.
Mo bá padà débẹ̀.
Mo bọ̀, kò sí tí ò ní political interference.
Ẹ mọ̀ ti bẹ̀rẹ̀, ẹ mọ̀ ti ẹ jẹ́ ó kọ́ sọ.
Ẹ mo fẹ́ conclude ti jẹ́ ẹ mi ò tí sọ̀rọ̀ nígbà yẹn bá sọ̀rọ̀ lórí political interference.
Opposition, ṣé Opposition ni wọ́n.
Ṣe rí ìyá kan wà lágbolé wa. Ṣe rí ìyá yẹn, tá a bá ń dáná ògì tàbí tá a bá ń dáná ẹ̀kọ́, ṣé ń gbọ́n tí mo sọ, yóò kí wá dá sí i, yóò fọwọ́ báyìí o. Ṣùgbọ́n tí náà rẹ̀ bá ń kú, oní ọ̀bà kìkì bọ̀bí tó lè kí kíní ti jò nínú wàá jò sí abẹ́ ògì ẹjọ́ ta ní dáná?
Ìyá ni.
Ẹ̀yin lè béèrè béèrè àbí?
Èmi mo béèrè béèrè, ẹ̀yin náà tún béèrè padà. Nígbà
Àbí ó sì lè lọ kí ẹ sáà dáhùn pé
Àbí torí pé ẹni ìyá kọ́ ní dáná o, ṣùgbọ́n tí iná bá ti fẹ́ kú, ìyá ní kogi sí i tí òjò kú.
Ìyá yẹn làwọn opposition bọ̀ tó yá ìwọ lọ.
Ní 2014, gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n béèrè, March, April, ìgbà yẹn ni òṣèlú bẹ̀rẹ̀ prior to 2015.
Ariwo òṣèlú ti gbilẹ̀ bí eléyìí náà ni. Ìgbà yẹn ni Jonathan jáde síta pé second term tó ń fẹ́, tó ń wò lọ́wájú yìí, kì í ṣe dandan kí ẹ̀jẹ̀ ọmọ Nàìjíríà.
Kò worth kó wọ́n tẹ̀jẹ̀ èèyàn mọ́lẹ̀.
Ẹ̀, ó ní kò worth.
Kó wọ́n ta ẹ̀jẹ̀ sílẹ̀, kò worth ẹ̀.
Now, àwọn nǹkan kan fítà sétí Jonathan gbà yẹn ni o, because nígbà yẹn ni Borno, Adamawa, Yobe ó gbóná girigiri. Jonah was then in South Africa. Information wa kan lára pé àwọn state mẹ́ẹ̀ta yìí, ó ti gbóná kọjá bó ṣe yẹ o. Jonah fò padà wálé ni láti declare state of emergency láwọn state mẹ́ẹ̀ta yẹn.
Jonah.
Jonathan.
Wọ́n jẹ́ Jonah ló ń sọ.
Jonathan ó fò padà wálé ni. Wọ́n wá bí lè kí ló fà á, ó wá pa àwọn gómìnà mẹ́ta yẹn. Then Kashim Shettima, then the now vice president, àwọn ni gómìnà Borno nígbà náà lọ. Wọ́n wá pé òun kí ló fà á tí gbogbo ẹ̀ fi rí bí eléyìí.
Ẹ mo rò pé n tí Buhari ń sọ ni pé ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ pa Boko Haram, Boko Haram la ní ẹ pa, àwọn North lẹ́ ń lọ pa o, pé ẹ make sure pé ẹ miss target yín, ẹ kàn máa pa àwọn North dànù, pé Boko Haram ní kẹ́ ẹ pa, ẹ má pa North.
Tó bọ́.
Nígbà tó wá rí i pé wọ́n ń pa àwọn tí èsè Boko Haram ló fi ní North lẹ́ ń pa, ẹ pa Boko Haram.
Sẹ́mi pígbà kan wà táwọn Boko Haram mú as negotiator wọn.
Wọ́n mú ta ni?
Wọ́n mú Buhari.
Kò ṣẹlẹ̀ rí irọ́.
Ah.
Ah, ó wà, ó wà.
Ó wà. Ẹ lọ check record.
No,
Chairman kíní national kíní àwọn Fúlàní West
It's different. No.
Mò ń bọ̀, mò ń bọ̀.
No. No, No, not on this set.
Miyetti Allah. Miyetti Allah.
Not on this set.
Miyetti Allah ni.
Ó ní kíní wọ́n gbà yẹn.
Not on this set.
Wọ́n, kíní life patron, life patron.
Boko Haram wọn ever ní any link with Buhari.
Life patron. Life patron.
Miyetti Allah Boko Haram.
Miyetti Allah. Now, recently
Ah.
Miyetti Allah yàtọ̀ sí Boko Haram.
Ó yàtọ̀, ó yàtọ̀. No, àwọn méjèèjì wọn ní tí wọ́n ń ṣe láburú o.
Mo lẹ́ bá ẹ bá sọ̀rọ̀ yìí lẹ.
No, ẹ jẹ́ ká get it right. Àwọn méjèèjì wọn ní tí wọ́n ń ṣe láburú o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Miyetti Allah ọ̀tọ̀ ní aburú wọn, Boko Haram ọ̀tọ̀ láburú wọn, aburú sí méjèèjì.
Tí wọ́n ń try láti sọ.
Ẹ ó yé mi.
Please, I want you to understand wípé
Mo like
banditry is a compound word. Àwọn méjèèjì bandit ni wọ́n.
Lálẹ́ kó sínú wọn.
Ọgẹ òní ṣíṣe máa sọ̀rọ̀
Kó sínú wọn. Ìgbà tá a bá ṣe lè yé wa nìyẹn, ọ̀nà tó fi lè gbà yé wa nìyẹn.
Banditry.
Kò sí yàtọ̀ láàrin five and six, so gbogbo wọn ká wá rápọ̀ ẹ̀kọ́ ká gbọ́ pé bandit ni wọ́n.
Bandit,
Ẹ̀rí kò yé mi sí.
Èmi ò fara mọ́.
Báwo?
Ẹ ṣeun. Ebi ìjọba Nàìjíríà ti declare àwọn as bandits àti Miyetti Allah.
Wọ́n ti ní no, wọ́n ti pé o.
No, US US
Àwọn kan wà terrorist náà pé wọn US yẹn ló sọ̀rọ̀.
Wọ́n sì investigate wọn lọ́wọ́ o.
Ok, kí ni Nàìjíríà pé Miyetti Allah?
Mi kò pọ̀ ní kankan association.
Àwọn Makaba, wọ́n sọ pé they are well registered, ó wà ní pépà àwọn táwọn sọnù, kódà wọ́n ní corporate.
Wọ́n ṣe nǹkan kan fún wọn.
Ọ̀tọ̀ ní Makaba, ọ̀tọ̀ tún ní Miyetti Allah.
Nǹkan kan náà ni.
Nǹkan náà ẹ wò ń bẹ̀.
Nǹkan kan náà ni.
Makaba náà ni Miyetti Allah, also known as
Nǹkan kan náà ni.
Miyetti Allah.
Miyetti Allah breeders cattle.
Wọ́n ṣe wọ́n ṣe also known as aka.
No, n tẹ́mi wá sọ lélẹ̀, Miyetti Allah.
Yes.
Darandaran Fúlàní.
Darandaran, Fúlàní darandaran.
Ẹgbẹ́ wọn nìyẹn.
Wọ́n ń pààyàn.
Alákòóso wọn.
Yes.
Wọ́n ń pààyàn.
Àwọn kan nu wọ́n pààyàn.
Àwọn kan fẹ́, thank you, àwọn kan nu wọ́n ń pààyàn. Kódà wọ́n á máa pa Fúlàní ẹgbẹ́ wọn gan mi.
Ah, we are not sure, but ẹ̀yin náà sọ.
Wọ́n mọ̀ pa tó bá jí
ẹ ti sọ.
Pa Fúlàní ẹgbẹ́
tó bá jí
Àwọn rustlers nìyẹn, rustlers wọn.
Tí wọ́n kò mọ̀ lù wọ́n mọ́ tiwọn.
Bẹ́ẹ̀ni.
So tó wáyé pé àwọn jẹ́ Miyetti Allah, a mọ̀ pé wọ́n ń pààyàn.
Àwọn association wọn, àgbáríjọpọ̀ gbogbo wọn, wọn ni Miyetti Allah.
Wọ́n ń pààyàn.
Àtàwọn bòrò, àtàwọn tó ń pààyàn, àtàwọn tí ń daran sá, Miyetti Allah ni wọ́n.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́ ayé ẹ̀sẹ̀ bá ti wọ̀ pé mọ́ pa lọ àbí ìbọn sísà ń daran.
Àwọn òsì mọ̀ yàtọ̀, ẹni tó bá ti dáná pààyàn, Miyetti Allah.
Àwọn ní association wọn.
Bó ṣe rí lọ́dọ̀ tiwa nìyẹn.
Now, àgbà kan pààyàn, Boko Haram àwọn náà ń pààyàn.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan tún bẹ tí wọ́n ṣe Boko Haram, tí wọ́n sì ń pààyàn, tí wọ́n sì tún ṣe Miyetti Allah.
Bẹ́ẹ̀ ni, àwọn yẹn náà tún wà.
Àwọn náà group as bandits.
Àwọn ni bandit.
Ṣe wá rí the word bandit ẹ̀ sọ yìí, the word bandit is a compound word for criminality.
Ọwọ́ akọ but But àwọn kan wà tá à ń pè bẹ́ẹ̀, meanwhile kì í sàwọn nìkan náà yẹ kán máa jẹ́ bẹ́ẹ̀.
Ṣe ara àwọn tí a rẹ̀ pé bandit, àwọn tí a pè bandit tán destroy.
Àwọn ò ní sọ́ni.
A rí wọn as the military wing of the Fulani killer herdsmen.
Bẹ́ẹ̀ni.
Because nígbà tá a bá dàrú tán bá jẹ́
Làwọn yóò da ìran wọn wá mẹ́tọ̀ tán lónìí yẹn.
Làwọn yóò da
Ẹtikẹ́tì ẹ̀ nísìn. So the word bandit ṣe is a compound word tó wà tó include both the Boko Haram, both the Fulani herdsmen, both criminal
Compound word ni.
Rárá o, rárá o, rárá o, èmi ò gbà o, èmi ò gbà o. Àwọn kan, no, a lè pe bandit ní Fúlàní directly.
Àwọn tó
Àní Fúlàní, àní Fúlàní killer herdsmen.
Àwọn tó kọ lẹ́tà yìí, Àwọn tó kọ lẹ́tà yìí ni mò ń sọ.
Àwọn ní Miyetti Allah.
No.
Àwọn náà sọ fún àwọn náà kọ lẹ́tà.
No.
Ok, sáà tó kọ lẹ́tà.
Terrorist, wọ́n ti sọ tiwọn.
Terrorist làwọn
Àwọn NTA.
Sẹ́ni àwọn tẹ́ ẹ sọ tẹ́lẹ̀ yẹn, àjọ wọn kò ń bẹ̀ o, wọ́n wà ń bẹ̀ o.
Àwọn tó ṣe lẹ́tà yìí.
Mo bá jẹ́ pé wọ́n tún ti lékún ni mò ń sọ yìí.
Nicaragua ti wà nù wọn, ISWAP ti wà nù wọn, ISIS ti wà nù wọn.
NTA náà ti dé.
NTA náà ti dé. Ẹ wà sọ́ra lọ́nà àgbègbè.
Nigerian Terrorist Association àwọn náà ti dé, illegally constituted, àwọn náà ti dé.
So tí mo sọ ni pé mi kàn fẹ́ ká narrow ẹ̀ ni.
Anybody, ẹ máa gbọ́ sà, anyone who unleashes terror is a terrorist.
Is a terrorist, thank you.
So Fulani herdsmen, Boko Haram, ISWAP, they are it could be a conglomerate of all these people.
They are all terrorists.
Ọlọ́jọ́ Terrorist Association.
So alájà là tá a bá sọ pé àwọn Àwọn kan declare Buhari gẹ́gẹ́ bí negotiator àwọn àbí nǹkan kan, ẹ jẹ́ ká dárúkọ àwọn.
Àpájọpọ̀ gbogbo àwọn ọ̀daràn.
Wọ́n ní patron, wọ́n ní patron.
Wọ́n patron wọn.
Miyetti Allah, Miyetti Allah ni, kì í ṣe àwọn terrorist.
Ẹ ti dàrú bẹ́ẹ̀.
Miyetti Allah unleashes terror through the Fulani killer herdsmen. So in other words, he who unleashes terror is a terrorist.
Ẹ ṣe ká lo mathematics yẹn wálé báyìí, ṣe mathematical
Ẹ,
Ó dájọ́ ni.
computation ká gbé wálé bẹ́ẹ̀.
Subset.
Ok, ká ẹ tó fẹ́ wọ ẹgbẹ́ mọ́ ẹgbọ́n mi, ká ẹ tó fẹ́ bò fọ́ orí mi, ká kúgbà pé Miyetti Allah ni, kì í ṣe Boko Haram.
Subset.
Ẹni ọkọ̀ kìíní yẹn, àgbáríjọpọ̀ gbogbo wọn ni.
Rárá.
National Association
Of what?
Of terrorists.
Of Terrorists.
NTA.
Rárá, Miyetti Allah, àwọn ni wọ́n declare Buhari.
Patron ni ẹ.
Kì í ṣe
Buhari fara ẹ̀ lẹ̀ fún
Boko Haram.
Boko Haram.
Ẹ kò ṣe Boko Haram.
Ìyẹn ni mo fẹ́ ká clear.
Ok, jẹ́rí ibi tẹ́mi lọ ni pé Makaba ló sọ fún former governor Benue State pé Buhari ni ọ̀gá wọn bẹ́ẹ̀ yẹn.
Ọlọ́run yọ. Ẹ, Ọlọ́run ló yọ.
Buhari ni Makaba ni mi yẹ bọ̀ Buhari ò rí nǹkan kan sọ.
Báyìí ni,
Buhari wá lọ sí Benue State some time ago.
Ó mọ̀lú wọn lọ wò ń wá yẹn.
Ó lọ sọ fún wọn wípé ẹ jọ máa gbé pọ̀ ní.
Ẹ torí báwọn ni nine patron wọn.
Torí bá àwọn patron wọn.
Rárá o, torí pé wọ́n Is a peacemaker.
máa gbé pọ̀ ní.
Buhari.
Ọlọ́run káìkà wọn dájọ́
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Sẹ́rí.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ farabalẹ̀.
Tẹ́ ẹ bá ti ní àfarabalẹ̀ báwọn ọ̀rọ̀ ọlọ́mọ tá gbọ́.
Sẹ́rí peace, ṣẹ́ ń gbọ́, tó bá mú ogun dání kì í ṣe peace. Peace tó bá encourage ọ̀tẹ̀ àti ìyànjẹ kì í ṣe peace. Ìjẹgàba ni wọ́n ń pè é. Àwọn kan wá sórí ilẹ̀ bàbá mi, ẹ̀ mọ́ tó kún kó sọ ní Fẹ́mi, ó ti gbàgbé ni. Ó ní, "Can a man comes to my house and defecate on the floor, what will a man do? A man will take a stick and break his neck."
Ìbọn lè yóò yọ ní ìsìn, kì í ṣe stick mọ́.
Now somebody came to my land, ó dẹ̀ pa gbogbo wa, ó dẹ̀ take over lẹ́ wa. Ẹ wá ní kájọ mọ́ gbé pọ̀. Constitution tó sẹ́pọ̀n lè gbé anywhere, constitution yẹn tó fún ọ fundamental right, kò sọ fún ẹ pé gbọ́dọ̀ pa àwọn tó bá wà bẹ́ẹ̀ náà.
If a man defecate on the floor in my father's house, I will take a potty
House, what will a man do? And throw away the pot.
And give it to him that use potty with.
Ó ti ṣe wọ́n ti defecate on the floor already now.
I'm a gentleman, my park yẹn ni.
Ẹ máa bá jẹ ah, Jehovah Jireh.
Mímọ́.
Ayaya o.
Okay, now àwọn.
A ti gbà pé gbogbo àgbáríjọpọ̀ àwọn ọ̀daràn, àwọn tó wọ́n unleash terror, ó ní National Association, National Terrorist Association.
Terrorist Association.
Àgbáríjọpọ̀ gbogbo wọn, classified bandits ó ní wọn, because nísìnyí wọn dárúkọ bóyá nìkan àmọ́ àwọn tó ń dáràn kiri, tó náà ń pààyàn kiri. A dẹ̀ mọ̀ pé they are moving southwards. Àwọn náà kọ lẹ́tà yẹn. Now ẹ jẹ́ treat gbogbo wọn as criminals.
Yeah, criminal ká ebo tá lè lò ní ẹ.
Criminals ní gbogbo wọn.
Good.
Okay, before you treat all of them as criminals, àwọn bandits, àwọn ẹ má bínú, ẹ ṣe bandit o, àwọn Miyetti Allah, wọ́n ti.
Ẹ̀gbọ́n inú tẹ́ tó kọ ní pépà ni wọ́n ní, look, àwọn ò kì í ṣe o, Amẹ́ríkà ṣe mistake o. Wọ́n ní ṣùgbọ́n gbogbo ìgbésẹ̀ kan gbé tí wọ́n bá tí wọ́n bá ṣe bó ti yẹ kó ṣe, ó á threaten peace ìlú o.
God bless you, ibi tí mo fẹ́ kẹ́ lọ.
It will threaten the peace.
Wọ́n nítorí pé ń jalè àní fi ń jọba, ó ní kò ní, wọ́n ní wọ́n ṣépè lórí.
No.
Ó ṣàní yóò bẹ̀.
Wọ́n sọ pé torí pé ó ń ṣépè, wọ́n ń jalè lẹ́sọ̀ ẹ ló tún jí nǹkan kan mú.
Ẹ bá gbọ́ o, wọ́n nítorí pé ẹ ń ṣépè, wọ́n wá ní wọn ò ní fi jọba.
Ó ní kò lè dá abẹ́ tó ló ń jalè.
Wọ́n ní kò ní dá. Ṣé kìí ṣe pé ṣé ni yẹn ò ní rí?
Ó tún sọ, ó tún sọ, that is the way they have been threatening this nation.
Threaten ìlú.
That is it.
Wọ́n máa threaten ni.
Jáde pé Amẹ́ríkà ò fẹ́ peace o.
Ó sọ tó sọ, ó ní wọ́n béèrè grazing land, wọ́n ṣe fáwọn. Wọ́n béèrè ruga, wọ́n ṣe fáwọn. Ó ní àwọn ilẹ̀ bàbá àwọn tó yẹ kó jẹ́ grazing land, grazing route, ó ní wọ́n fún àwọn.
Ṣé ìwé náà wọ́n ti sọ?
Àwọn ọmọ níbo ní ilẹ̀ bàbá wọn, níbo ní ilẹ̀ bàbá wọn?
Mo like bí ẹ ṣe lọ yẹn.
Nígbà yẹn bàbá ó gbọ́ bí tí ìṣúná fọ́díò.
Amẹ́ríkà Amẹ́ríkà nílẹ̀ bàbá wọn, wọ́n sì bá Amẹ́ríkà fà á.
tó ní kẹ́ ẹ jókòó sí. Ó ṣe jẹ́ pé now America wá sọ̀rọ̀ tí Nigerian government ò sọ̀rọ̀ látijọ́ yìí? Nigerian government are too complacent, hypocritical in nature. They cannot call a spade a spade.
Kò irọ́ irọ́.
Wọ́n lè call a spade a government ò lè call a spade a spade.
Kò rí bẹ́ẹ̀, pastor, kò rí bẹ́ẹ̀.
Ọ̀dà báwo ni?
Ẹ ṣe tí ò fi rí bẹ́ẹ̀ ni Canadian government ní court, wọ́n declare pé APC, wípé terrorist ni wọ́n. Ẹ máa gbọ́rọ̀ yìí, Canadian ló sọ.
Tóòtọ́ ni.
Ẹ Canadian Canadian court sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Torí èèyàn kan kọ́ bí nísìnyí.
Ẹ wá máa
Ta ló gbé APC wa lọ bẹ̀ tí wọ́n fi ń dá ẹjọ́?
Àwọn wọn observe tí ń ṣẹlẹ̀ lọ́hùn. Àwọn tó wá jẹ́ terrorist láàrin wọn, wọ́n ti lọ sínú ẹgbẹ́ mi ṣẹ̀gẹ́tẹ̀sìn, wọ́n ti port, wọ́n ti kúrò. Now, ní tí mo wá fẹ́ fàyọ ni pé the so called government, wọn ní lè ṣe nǹkan tẹ́ ẹ nìkan ṣe for now. We are looking at election In 2027.
In 2027. Ìbò díẹ̀ máa wá ń bẹ̀ yẹn.
Bàbá, tí wọ́n bá lọ ṣe anything tó bá máa ruffle feather wọn, wọn ní fẹ́.
Do you know Fulani are minorities? They are not up to 6 million.
Wọ́n ní 40 Wọ́n tiẹ̀ no, wọ́n sọ pé 40 million làwọn ẹ̀.
40 million out of 200 and something million.
Over 200 million.
So tá bá wo percentage wọn, wọ́n kéré, ṣùgbọ́n bá ṣe wá rí yẹn, wọ́n wá sọ̀rọ̀ àwọn di champion láàrin gbogbo others.
Àwọn ni wọ́n Haúsá tí ò bá Fúlàní sí lẹ́yìn kò lè rí ṣe ọ̀rọ̀ pé ní Haúsá Fúlàní.
No, Haúsá tó fẹ́ contest ní Kano in 1983, ẹ béèrè pé kí lójú rẹ rí tó jáde tó ló ń lówó.
Tí ò bá fi Fúlàní So it is now Haúsá Fúlàní.
So àwọn ò dẹ̀ like compound word yẹn, wọ́n fẹ́ kàn mọ́ separate yẹn.
Wọ́n rí separate.
Wọ́n fẹ́ kàn separate.
Ẹ bá fẹ́ lọ, ẹ bá fẹ́ lọ́nà lọ.
Náà nǹkan tí mo fẹ́ fàyọ láàrin yẹn ni pé wọ́n ní lè ṣe tẹ́ ẹnì kan ṣe torí 2027 election. Tí 27 bá kọjá tán, wọ́n wá lè ṣe, but for now wọ́n ní ìdìbò. Àwọn ibi tí bò dẹ̀ ti wọlé nù, kí lè fẹ́ kàn ṣe? Olóṣèlú dẹ̀ ní gbogbo tó àmáìndì wọn ni pé báwọn ṣe wọlé.
So kọ́mọ Nàìjíríà wa máa kú ní báyìí.
Kí wọ́n lè fẹ́ kàn ṣe? Kò sí kí lè oya.
Mo bí mo ní ọ̀rọ̀ bandits, ọ̀rọ̀ gbésùmọ̀mí
Kí lè fẹ́ kàn ṣe?
Why
ìpa àwọn èèyàn yìí, mo ní ṣé kò ní political influence?
Ẹ̀yẹ gan la wá fẹ́ sọ̀rọ̀.
Ẹ dẹ̀ dá mi lóhùn látẹ̀ẹ̀kan.
Ẹ bá lọ o.
Ó yá, máa sọ.
Because Kwara was peaceful. It wasn't like this o.
Very peaceful.
Bẹ́ẹ̀ ni.
Kwara sì ní gbogbo ibi tí wọ́n ń súnmọ́ yìí, inú ó súnmọ́ nù Ìlọrin gan o.
Ó súnmọ́ nù lọrin kọ́, ilẹ̀ Yorùbá ní gbogbo.
Ah, tí wọ́n lọ wọ́n ń bọ̀ nù Ìlọrin ni o. Tẹ́ bá sì wá wo gbogbo ibi tí wọ́n ń dé yẹn, bí wọ́n ṣe wà létí Ìlọrin, etí Ọ̀ṣun State ni wọ́n wà létí Ọ̀yọ́ State.
Wọ́n lè Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá dẹ̀ wo ìtàn Yorùbá pẹ̀lú Aláàfin Àfọ̀njá kankan Àtàwọn Àwòlẹ̀, ẹ mọ̀ pé Ìlọrin dísèmí Ìlọrin tá à ń sọ yìí náà, Fúlàní náà ló sí adé tó fi di pé láwà ni wọ́n ń wé Ìlọrin ní ìsìn wọn ìdádé mọ́ o.
àtàwọn Awólẹ̀. Ẹ jẹ́ kó mọ̀ ìbẹ̀rẹ̀ torí ibi tẹ́ fẹ́ ká lọ.
No, mo wò pé ogun Ìlọrin Ọ̀yọ́ ó dàbí ogun Ìlọrin fún Yorùbá o.
Ṣe bí Yorùbá.
Gbogbo ilẹ̀ Yorùbá ló yẹ kó rí n tó kàn lọ́rin yìí bíi pé kí wọ́n dìde tán. Tábà ní north ní gbẹ̀sùnmọ̀mí wà nìkan ni àwọn ará bí òṣèlú wa, bó bá ti wọ̀ lọ́rin, wọ́n ti dọ́dọ̀ wa o.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Gbogbo bàrùtẹ́ nǹkan tẹ́ ń sọ Èèyàn mélòó ẹ lọ sórí ilé local government, stone thrown níbẹ̀ sí Kwara State.
Bàrùtí.
Majority àwọn tó wà lórí ilé local government dé Kwara State tí wọ́n dìbò fún. Tẹ́ bá dé oríire local government, ẹ̀rí Saraki group, kìnnìkan group, and oríire is Ọ̀yọ́ State, very close to Kwara State. Ṣé bí inú igbó náà làwọn inú igbó ńlá kan sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tíjọba fi bẹ́ẹ̀ tí wọ́n náà lè gba Niger wọ̀yọ́ State láì fojú kan títì?
Ṣé bẹ́ẹ̀ ẹ
Gbogbo àwọn kinní yẹn kò sọ̀rọ̀ eré o.
Ṣé bẹ́ẹ̀ mọ Sùúrùlérè local government?
Because I
Ó close Kwara.
Ṣé ẹ mọ̀ pé-
Àìkú òní Kwara láti jọ wọn ti débẹ̀ sí òní di ni wọn ò lọ mọ́ náà. Bá ṣe ń wá náà lọ, wọ́n wá wọn lọ, wọ́n dúró bẹ́ẹ̀.
Aláàfin kan ló kó ẹ máa sọ̀rọ̀ lọ. Bóyá tó Aláàfin kan ló sẹ́wọ́ sẹ́ pé ká máa bọ̀ o.
Aláàfin bò.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
This is historical. Baba, this is Ṣé ká máa sọ history mọ́?
Ìtàn wọn sọ.
Oh no, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, not this Aláàfin.
No.
No, Aláàfin lè kọ́.
Aláàfin kan.
Ilé ìkọ́.
History ló ń sọ.
History Mo fẹ́ ká ẹ̀yàn náà ni o.
Máa gbọ́ Fẹ́mi. Bàbá ọlọ́pàá Aláàfin ìgbà náà. Ìtàn láyé ìjọ.
Kó ká mọ̀ lọ tó tún wà lẹ́yìn.
Ètò wà bẹ́ẹ̀ ní ìsìn.
Tó wà níbẹ̀.
Ètò wà bẹ́ẹ̀ ní ìsìn.
Ẹ ṣeun.
Kò ṣẹ̀wọ́ sí ìyàn kankan o.
Ọdún tó wà nílẹ̀ nísìn. Ẹ máa
No, àwọn kọ́ ni mò ń sọ. Àní mo ní ìtàn.
Ètò wà bẹ́ẹ̀ ní ìsìn, ọmọlúwàbí pọ́nbélé ni o.
Ohun èèyàn sí lóhun Ọlọ́run.
Ohun èèyàn lóhun Ọlọ́run o.
Sábà pé Ọlọ́run ṣé mo pé wọ́n ti rí kíní yẹn gẹ́gẹ́ bíi weapon láti fi unseat government tí wọn ò bá fẹ́.
You are right.
Nígbà náà lọ́hùn, ogun yẹn le gan. At that time, wọ́n wá rò pé ṣé káwọn shift timetable election àbí káwọn mọ̀ shift ẹ̀, torí bí àwọn state kan ṣe ń gbóná lásìkò náà, to the extent pé Jonathan gan ti mọ̀ pé ṣé ó ṣeé ṣe kó wọ́n win sá. 22 governor lọ bá Jonathan bí kò mọ̀ ń so àṣewọ́ta ni pé wọ́n jó lọ àwọn ẹ̀yìn ẹ̀ náà. Wọ́n ti rí insecurity as a good tools láti mú ìlú gbóná fún tó bá wà ń bẹ̀,
Láti bà lórúkọ jẹ́.
Láti bà lórúkọ jẹ́.
Láti sọ lórúkọ burúkú. Ìgbà yẹn lọ́hùn, Jonathan fi ń sọ fún ọ sọ jáde wípé àwọn kan kóra àwọn tó ní Kaduna State tí wọ́n lọ employ wọn wá through àwọn Makaba, táṣìírí padà tú jáde pé kí làwọn lè wá ṣe ẹ̀yìn ọ̀rẹ́yìn ibi tí wọ́n fojú sí ọ̀nà ọgbà mi lọ o. Èrò wọn ni pé Jonathan ò ní gbéjọba lẹ̀ ní ìrọwọ́ ọ̀rọ̀ ṣẹ̀ǹgbà yẹn, but unfortunately ojú wa tì wọ́n pé wọ́n hand over government peacefully. Àwọn tí wọ́n wá employ àwọn ikọ̀ mùjẹ̀mùjẹ̀ yẹn, wọ́n wá kó wọn lọ mọ́ náà. Mo lè rántí gbà pé àwọn Makaba yìí lọ bá ìkan lára àwọn tó engage wọn pé ẹ já ṣètò àwọn ará bí kò máa gbàlú wọn lọ, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n mú lù gbóná o nígbà náà lọ́hùn. Now the point is this: àwọn agbára orílẹ̀, I can confidently say that pé àwọn ọmọ tó bá ti pé year to election, wọ́n á mú kí ìlú gbóná fún ẹni tó wà lórí oyè láti jẹ́ kí wọ́n sọ lẹ́nu.
Kì í ṣe gbogbo candidate ni wọ́n mú lùgbóná fún o.
Ẹni tó wà lórí oyè ni o.
Nígbà tí Buhari fẹ́ ṣe kọ́ńtà, àwọn àwọn olùgbóná fún o. You understand?
Bẹ́ẹ̀ni.
Wọn dẹ̀ for the first 4 years Buhari, kò sẹ́ni tó wà ní north tán criticize Buhari o.
Kò sí. Tí South bá ti wà Ìgbà yẹn ni wọ́n mọ̀ ń ṣe gbogbo nǹkan máa ṣe.
Ọ̀gá tí South bá ti wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni because wọ́n believe pé is their birthright.
Ṣé rí
Ìgbà yẹn náà wọ́n ṣe
Birthright àwọn kan ní birthright àwọn kan ní láti wà níjọba.
Ṣé rí
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ sọ̀rọ̀ ẹ lọ. Mọ̀ sọ̀rọ̀ ẹ lọ.
Àwa la ṣe end bad governance níbí, kì í sáwọn ṣé mọ tó ṣẹlẹ̀.
Ibi tí wàá gbóná jù.
Ṣé rí ẹjọ́ tó bá ṣe kí wọ́n bá máa ràn wá lọ́wọ́ ní Nàìjíríà, tó bá ṣe pé afẹ́ kékeré ní ìkódókun, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè pé ṣé kò wà political, kán mú El-Rufai kò ní ilẹ̀ náà, kí wọ́n jẹ́ kó wà lọ́dọ̀ àwọn tó ń ṣèjọba.
Kó wà níbo?
Kó wà lọ́dọ̀ àwọn DSS for the meantime. I have my reason. Òun ló sọ yìí pé ní 2011, táwọn international observer máa ń bọ̀, they should come with body bags.
Kí ni wọ́n ń lù fún?
Body wọ́n fi ń kó òkú ni, àwọn tí wọ́n bá pa ni wọ́n fi kó òkú. A dẹ̀ mọ̀ pé nínú ọ̀rọ̀ wọn, kò sígbà tán sọ̀rọ̀ jáde tí sọ̀rọ̀ tí ó threaten
N tó ń sọ ní pé kò sọ̀rọ̀ àlàáfíà lẹ́nu tiwọn.
Kò jáde rí lẹ́nu wọn títí dìsìn. Ṣe gẹ́tẹ̀? So kì í ṣe yẹn nìkan.
Mọ̀ ń pa
Ṣé rí gbogbo àwọn èmi ni málàmí ni o, èmi ni ọkùnrin tó fò sókè nígbà tí wọ́n gbàjọba l'Afghanistan, Pantami ni o, El-Rufai ni o, tí wọ́n bá lè rí gbogbo wọn kókó lẹ̀ kẹ́sì kún wọn pamọ́ náà for the meantime, tọrọ òfèrè.
Pantami.
Otherwise, as long as that people yẹn bá free, àwọn Boko Haram, bandits ni o, gbogbo orúkọ tí a bá pè wọ́n mọ̀.
Tẹ́ ẹ bá wá sọ bẹ́ẹ̀ sí wọn ní pé wọ́n ń wage war against opponent.
Gbogbo tó bá rí ká sọ, let them say Let them
Tí wọ́n ti wá sọ nìyẹn.
Now let's get something clear.
say it.
Tinubu dé orí àpèrè.
2023.
6 months, ẹ ti dá coalition lẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, it's true.
Ẹ ti ní wọ́n ti marginalize the north. Ẹ ti ní ẹ gbà tiẹ̀ mọ́, kò ó kọjú ọ̀rọ̀ sí yín. When Buhari was there, kò marginalize the south o. Gbogbo àwọn service chiefs ẹ, kò marginalize south o. But now when a southerner, Jonathan was there, the same problem he has.
With the north.
Ẹ ìyàwó Jonathan láti máa sọ pé there is God o.
Ẹ bẹ́ẹ̀ ni.
There is God, Ọlọ́run wa. Wọ́n ó ti gbàgbé pé Ọlọ́run kọ́ ni politician Nàìjíríà ń tẹ̀lé.
Ó ní wọ́n Kì í sọ lọ no sir.
Ọlọ́run kọ́.
Ọlọ́run
Wọ́n bó ti ní there is God, o mọ̀ pé wọ́n mọ̀, they don't understand the concept of the Almighty.
No. Kò sí tó kàn No.
They don't understand it. They don't understand the control of the universe by the supreme being. Wọ́n believe pé àwọn làwọn control universe.
Bẹ́ẹ̀ ni.
They are the movers and the shakers. Now when Tinubu got there now, insurgency bẹ̀rẹ̀ sí rise astronomically, spirally out of control, tó jẹ́ pé ẹ wá ń wò pé ah, ẹ jóná, ìlú wo la wà tó fi jẹ́ pé ó ti di mùjẹ̀mùjẹ̀ tá bá ti mú wọn lọ́wọ́ ń bì wọ́n mú wọn lọ? And that is what America wá fi ní àwọn fẹ́ wá involve. Ẹ wo dissident voices bó ti wá láti north against American coming.
Wọ́n láwọn ò fẹ́.
Níta àbálẹ̀ dá ṣe mọ́ ebi ẹ lè pa wọn láti ràn lọ́wọ́.
Láti ṣe kán ràn wá lọ́wọ́.
Ọmọ yẹn múnú wọn ti ẹ̀dùn pé kò ń ṣe Israeli, wọ́n pa àwọn Israeli, wọ́n mọ̀ bọ́ ti ń mú àwọn èèyàn kúrò lẹ̀. Are you getting what I'm saying? Now Americans wọ́n ní ìsìn wọ́n ti dé ní pẹ̀lú boot on the ground. They are now around now.
Wọ́n ti wà around.
The people like gbogbo àwọn northern kìíní yẹn, Ndume support ẹ̀. Wọ́n ti ń bá Ndume jà ní ìsìn pé báwo ló ti lè support American boots on the ground.
Ẹ bẹ́ẹ̀,
Now let me now say this: we are in a serious mess when the phone of a national adviser
Tó bá lè hack ẹ̀.
can be hacked.
By hacker.
Tẹ́nìkan dẹ̀ go on national TV kọ́ wọ́n sọ pé àwọn ni hacker, àwọn gbogbo nǹkan tó máa ń sọ, àwọn gbọ́, ibi ìjọba náà máa ń gbọ́ tiwa.
Òun ni hacker.
Wọ́n gbàgbé pé El-Rufai ni.
Ta ló lọ sọ bẹ́ẹ̀?
Nasiru El-Rufai.
Ó sọ jáde.
Ó sọ ní Arise.
Ó ní gbogbo ó ní wọ́n ní bóun ló ti mọ̀ pé wọ́n fẹ́ arrest òun. Ah, Ọlọ́run gbọ́n náà. Ó ní ṣe bí fóònù national security adviser, orí fóònù ẹ̀ làwọn ti gbọ́ táwọn hack ẹ̀. Are you getting what I'm saying? So if somebody can say that on the national TV, tó lè ṣe wà lady sìn, àmọ́ tí ó ṣẹlẹ̀ lónìí, NFC, EFCC, tó lọ́dọ̀ EFCC lónìí o.
Ẹ ó lòun lọ mọ́.
Àmọ́ tí ó ṣẹlẹ̀ sí bọ̀kọ̀ ẹ kó padà lé mọ́.
Bọ̀ ó ti sọ nígbà tí ó jókòó nínú ilé rẹ̀ tí Àtìkù lọ tó lọ kí.
Ó fọwọ́ gbáyà pé This government will go.
This government will go. This an unlawful government.
Ọ̀rọ̀ tó sọ bẹ́ẹ̀ ó sọ débi pé àwọn ọmọ báwọn ṣe ṣe tí president ṣe wà ń bẹ́ẹ̀.
Ẹ máa ọ̀pọ̀ ọ̀rọ̀ tó sọ.
Ó fọwọ́ gbáyà gan o.
Now audacity burúkú láyé tí mi rí ni.
Because election ló lè mú ẹni yẹn lọ. Assurance wo wá ló ní lórí election yẹn tó yẹn?
Tó fi ní wà mú lọ.
Tó bá yẹ pé election lẹ fẹ́ lò lóòótọ́, tí ẹ pẹ́ fẹ́ lo nǹkan kan, tí ẹ pẹ́ fẹ́ lo àwọn tí ń pa àwọn èèyàn kiri.
Ọ̀nà àwọn tó pọ̀ yẹn kiri wọ́n fẹ́ lọ.
Wọ́n ṣe máa lò wọ́n.
Now El-Rufai cannot wash himself clean.
Ẹ sir, El-Rufai he has the right, sir.
Láti ṣe kí ni?
Láti sọjú tó sọ lọ. Where is Gumi?
Ẹ máa gbọ́.
Nígbà tí ẹnìkan ti ń sọrú ẹ̀ tẹ́lẹ̀ tí ẹnìkan kan ò mú.
Gumi ò wá sọ tó bá
Tí tíjọba, ah, Gumi ṣe jù bá lọ. Ah, Gumi ò sọ bá ẹ dá lóhùn.
Gumi wo ni?
Ẹ wọ́n lè gbé Gumi.
Why?
Gumi wà lára àwọn tó ń ṣèjọba.
Can you imagine?
Láti north.
Kí lóòrùn wá báyìí sí pé àwọn kan hack
NSA.
NSA.
Ó sọ the extreme impunity nìyẹn sọ.
No.
Ó sọ pé ti bàjẹ́ jù.
Ọlọ́pàá ń tẹ̀lé Gumi kiri, ṣé ẹ̀gbọ́n tí mo ń sọ ni?
Mo ń gbọ́.
Ọlọ́pàá ń sọ Gumi náà.
Wọ́n ti ní kán withdraw gbogbo wọn báyìí.
Withdraw kọ́.
Ṣé tẹ́ ẹ rí lánàá ni?
Àbí.
Ká lè mọ̀ bọ́yọ̀ kó àgbà mi ò sí bẹ́ẹ̀. Ó ọlọ́pàá ń sọ Gumi.
Bàbá, Nǹkan tẹ̀mí rí ni pé ṣe rí this man, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní template kan níwájú tí wọ́n ń follow. Bàbá, láìpẹ́ yìí, kíní kan dá mi lójú tó yọ 10 tó Israel, ó máa ṣẹlẹ̀.
Kí ni ìtumọ̀ yẹn? Sọ Yorùbá, sọ Yorùbá.
Kálukú máa lọ lé wọn. Yorùbá rẹ ní pé we are going to no, ìyẹn kọ́ yóò yẹ pé èdè tí ń sọ ẹgbọ́n jáde.
Ṣé ìwọ lọ bá bọ̀? Mo gbọ́.
Àjọ dúró sójú kan bẹ́ẹ̀ ni pé ok, níbí o àti ní capital wa Ìbàdàn ni à ń lọ regionalism sir.
No, this man said Ọ̀gá àwọn Miyetti Allah, he said tẹ́bàkà, ó ní àwọn náà ready for restructuring, kó kálukú gba ibi tó ń lọ lọ, ká wá wo ohun tí ó ṣẹlẹ̀ ńgbà náà.
Gbogbo ẹni mo fi sọ́bi o.
He said it loud and clear. I don't know when an association tó wá di dictator for government.
Ẹ mọ bá ṣe sọ̀rọ̀ ni.
Private business. Ó ní business àwọn ṣe àwọn òǹṣe ọ̀rọ̀ kìíní kan.
Private.
Ta ló sọ bẹ́ẹ̀?
Miyetti Allah. Mo dẹ̀ gbà pé business ni wọ́n ń ṣe, because téèyàn bá kidnap èèyàn tó dẹ̀ gba ransom, business ni.
Yà tó ti involve owó.
Tó bá gbalẹ̀ onílẹ̀ tó yẹ fi ṣe jẹ́, business ni. So that's his own definition of business.
You see, àwọn kankan wà, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Èmi ní interest níbì kan o tí mo fẹ́ Ẹ má bínú o, mo fẹ́ sọ interest mi.
Kí ni interest yín?
Tí èèyàn kan bá a ṣe ní ọ́fíìsì yìí lágídígbò yìí, tí èèyàn kan bá wà tí sáà ń dá wàhálà lẹ̀, tí sáà ń dá wàhálà lẹ̀ ní gbogbo ìgbà, tí ń dá wàhálà lẹ̀ sí mi lọ́rùn, tí n bá lè lọ, tí n fún suspension, tí n question ẹ̀, tí mò ń sọ ni pé n tí ń ṣe yẹn tẹ́ mi lọ́rùn.
Daddy ní interest.
Ṣé ẹ mọ̀ pé àwọn tí ó mọ̀ dá ọ̀ràn wọn mọ̀ pọ̀ sí i? Kódà bí n tì mọ́lé, kí n jẹ́ kí gbogbo àwọn tán wà pẹ̀lú mi mọ̀ wípé minú mi ò dùn sí tó ń ṣe yìí o, kí n ní kán question ẹ̀, kí n fún ní query, kí n ṣe sáà pé tí wọ́n mọ̀ sí wà burúkú yẹn, wọ́n mọ̀ dínkù ni. Ah, has Gumi ever questioned? Has he ever invited by the security operatives láti mọ̀ bóyá you see?
Ṣé kí n mú answer yẹn wá?
Olùrànlọ́wọ́ àwọn
Ẹ jẹ́ kí mi mú answer kan wá. Nínú Bible, nǹkan mẹ́ta wà ńbẹ̀: season, time àti hour. Ẹ tẹ̀lé mi bẹ́ẹ̀: season, time àti hour. Bàbá Tinubu, wọ́n sọ̀rọ̀ kan, mo sì ń di ọ̀rọ̀ yẹn mú báyìí, mo fi sápò, mo dẹ̀ ń watch wọn. Wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ sáwólọ́wọ̀, tó ṣẹlẹ̀ sábíọ́lá, kò ní ṣẹlẹ̀ sáwọn ìsọjú bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn wà loaded.
No.
Ẹ máa gbọ́, ó wà loaded. Number two ni pé
Ìgbà wo náà sọ?
Láìpẹ́ time ẹ̀ lọ ní whatever that happens to Awolowo and Abiola can never happen to me.
Ẹ̀kọ́ no. No.
Before election, baba, mo Ah, irọ́, irọ́, wọ́n ṣiṣẹ́ dì sí náà.
Before election lọ̀rọ̀ yẹn ṣiṣẹ́. Ẹ máa gbọ́.
Ibi tó ti ṣiṣẹ́ ni, ẹ máa gbọ́ ibi tó ti ṣiṣẹ́ Èmi ò sọ ibi tó ṣiṣẹ́.
Èmi náà sọ ibi tí ò ti ṣiṣẹ́.
Bàbá Awólọ́wọ̀, gbogbo eré tí ń sá ni pé kò fẹ́ rule divided Nigeria. Sincerely yours, ó dọ̀nà ọ̀run lónìí. Abiola sọ wípé nígbà tó wà àti Kingibe tó ń sọ, ó ní Kingibe, ó ní the kind of politics tó ń ṣe, ó ní bí militancy wọn bẹ pé I won't step upon blood before I will resume into sọnù. Nígbà tí Kingibe sọ nǹkan kan. Now this man said, kí làwọn kan tó ṣe, àwọn ò fẹ́ kí Nàìjíríà kan lọ, kan pín, kí kálukú máa lọ. Bàbá, until 1998 99, 98 99, nígbà tí Chief Bọ́lá Ìgè sọ pé tó bá mọ̀ pé àti máa ṣe pọ̀ wa kò nílé, then to your ten to Israel, ẹ lọ wọnú kíní tí wọ́n máa kọ́nu Tribune gbà yẹn, wọ́n sọ̀rọ̀ síbẹ̀. Èmi ń sọ́ṣẹ̀, àwọn èèyàn mi ò ní like pé mo fọwọ́ gbáyà, mi ì fọwọ́ gbáyà o, apology, but ó dá mi lójú pé lábẹ́ gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, ẹ rí i pé a padà sí First Republic. Go and write it down o.
Ẹ Ọlọ́run jòrí bẹ́ẹ̀, ṣùgbọ́n tí bàbá ń sọ kọ́ ọ̀hún, Awólọ́wọ̀ gbìyànjú títí kò dà rẹ̀, Abíọ́lá gbìyànjú títí kò dà rẹ̀, èmi ọ̀ dà rẹ̀, ìtì àmínú.
In literature, gbogbo wa wà jọ pé báyìí, àbí bàbá literature?
Ìtì àmínú.
A jọ pín mí nìyẹn báyìí nínú literature.
Bàbá literature.
Bàbá literature.
Ẹ jẹ́ ká wò báyìí náà.
Ṣe rí, ṣínú wa dùn sí tó ń ṣẹlẹ̀ àbí ò ṣẹlẹ̀?
Àbí ò dùn sí?
We are not happy.
Miyetti Allah sọ wípé Tinubu bá dùn sí, Miyetti Allah ní ó better káwọn fẹ́ kan kí wọ́n ṣe restructuring kó ń kálukú máa lọ.
Inú wa ò dùn sí rárá. Ayé Miyetti Allah ò ní bàjẹ́.
Àwọn fọwọ́ sí.
Yóò dáa fún Miyetti Allah.
Wọ́n ti sọ.
Ṣe understand?
Fún wọn láti sọ orú ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ rẹ́nu.
Ọ̀rọ̀ rẹ̀ ọ̀rọ̀ ní ṣùgbọ́n o.
Nínú gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ, ọ̀rọ̀ tó dáa jù lọ láyé.
Grazing land tẹ́ ẹ̀ fún àwọn yìí o, yóò dá wàhálà alẹ́ o.
No, wọn no.
Ẹ máa gbọ́, Grazing land wà lù wọn kó pọ̀ nbẹ́ẹ̀.
Ìtàn sọ náà nìyẹn pé ẹ kú òlu àwọn o, àwọn fẹ́ sọ̀lú àwọn dibi tí wọ́n ti máa daran lásán o. Ẹ̀yin ẹ máa kọ́ developmental project sọ́dọ̀ tí yín o, kí kálukú ọ̀nà lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ bá nídìí ẹran, ẹ wá rà lọ́wọ́ wa.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n ti sọ.
Wọ́n ní market nìkan lókùn táwọn ọmọ akẹ́rọ̀ o.
No, wọ́n ní we are the one that wọ́n àwọn supply proteinous materials.
It's nice now.
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀.
Now, bàbá, tá a bá fẹ́ ṣe kínní ìkódà, gbogbo bí kíbi tí ó bá ń jẹ́ gàá tí wọ́n ti ń tara tó ti ń ṣe kínní kan, kó sójà bẹ̀, because ibi tán gbà wọlé tán fi ń dá àwọn èèyàn lẹ́gbọ̀dọ̀ nù. Ṣe pé ní Kwara State ní lẹ́gbẹ̀ẹ́ mọ̀kósìn, wọ́n ti fẹ́ lé ẹ̀kọ́ pé ọ̀rọ̀ gàá yẹn, wọ́n ní state government tó dá sí wọn. Bí state government ò bá dá sí wọn, àwọn ọdẹ ìlú Ìbàdàn dà.
Àwọn ọdẹ ìlú Ìbàdàn.
Àwọn ọdẹ ìlú Ìbàdàn dà.
Àwọn ọdẹ tí ń ṣe Gen Z.
Ọdẹ ń bẹ o. Ah, ọdẹ tọ́dẹ, ọdẹ ń bẹ.
Ọdẹ sì wà.
Tí n bá yí padà báyìí.
Bàbá, kò sí náà búrẹ́dì lọ́fẹ̀ẹ́ jẹ́ ẹ bá yí padà, bàbá, búrẹ́dì àtẹ̀wà ni nǹkan tó ṣẹlẹ̀ Nígbà tó ti lè rí ọdẹ tọ́dẹ tí ń wọ jeans, tó ń jẹ́ ń wọ designer, ibẹ̀ láti ní problem.
Pizza ni bàbá fẹ́.
Obi said 2023 mistake won't repeat itself in 2027.
Kí ni mistake ọ̀hún?
Kí ni mistake?
Láti jẹ́ kí Tinubu wọlé ni.
No, wọ́n kó yẹn jọ.
Àwọn yẹn Àwọn yẹn
Ṣe rí, ṣé o rí fídíò yẹn ibi tí wọ́n ti sọ̀rọ̀ lórí báwọn tap? Ṣe rí fídíò yẹn? Ah, ok.
Àwọn yẹn máa ń
Mo rí náà.
Ṣe rí, ṣe Nigerian politics is dirty. Ònkálùkù ló sì ń fi yọ sí tiẹ̀ kó bá lè dùn. Sentiment there were Nigerian politics now. Sentiments, we have ethnic and religious sentiments. Olùfidẹ́ pé religion determine governance fún wa these days.
Yes, at ethnicity.
Ethnicity on play a very crucial role in the emergence of anybody now. And don't be deceived at all that gbogbo politicians ló ní agenda tiwọn.
Tizzy, wọ́n ní ó ní nǹkan tó ń fẹ́.
Ònkálukú ló ní agenda ẹ̀ for Nigerian state. Àwọn tó fẹ́ kó dàrú wà fún dàrú, àwọn tó ń wò pé kónkálukú máa lọ wà, àwọn tó ń dọ́gbọ́n support àwọn separatist wọ́n wà tí wọ́n láhùn.
Dáadáa tí wọ́n sọ̀rọ̀.
Torí àwọn míì wà nù tó pé wọ́n bá IPOB wìrí pé n tẹ́ ń ṣe ò dáa.
Láíláí.
They did not say it. Ẹnì fẹ́ rule Nigeria.
Ó dàbí Ó dàbí ìgbà tán pa gẹ́ yẹn táwọn yẹn ní ká ti kú sọ̀rọ̀, mo ní tó wọ́n ṣẹlẹ̀.
Not for once. Àtìkú sọ̀rọ̀ kẹ̀.
Ṣé Deborah Samuel?
Àtìkú sọ̀rọ̀. Àsìkò sọ̀rọ̀, bọ́lá ti fẹ́ sọ̀rọ̀.
Kò lè sọ̀rọ̀.
In 2027, you will either count the votes correctly or you will be counted.
Ta ló sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn?
Obi ni.
Obi said,
Kí ni mi, pastor, is either you count correctly or you will be counted.
Vote be Counted.
We must all be ready to defend our votes.
He's only playing up on words. Pawn ni. It's just pawn. The man is a populist. You understand? He's pawn ni. You either count the votes or be counted. These are some of the words we don't expect from leaders. Àwọn ọ̀rọ̀ tá expect àtọ́dọ̀ àwọn leaders yẹn. Kàkà kékú má jẹ sèse, àfìsàwàdà nù. Nítorí túmọ̀ ẹ̀ nu.
Èmi tiẹ̀.
Yorùbá rẹ̀ nu, kàkà kékú má jẹ sèse, yóò fi ṣàwàdà nù.
Ìtẹ̀mí láìkì nǹkan tó sọ sí ni pé ibi tá a fẹ́ gbin obì sí gan, ó dà pé obì máa padà wú bẹ́ẹ̀ báyìí.
Ìtumọ̀ ẹ̀ nù. Ok, ẹ ti cultivate ilẹ̀.
Yẹ kò nídìí obì ó kàn lanu ni o, kò nídìí bàbá àìmọ̀ ọ̀gẹ̀dẹ̀ àmọ́ wù nù gbọ́ àìmọ̀ iye nǹkan tó pé láwọn akọ́lá cultivate ọlọ́ọ̀dẹ̀ gbé wa. Ibi a fẹ́ gbin obì sí, ó dà pé yóò padà wù 2027, torí ní tán sánsìn ní pé they don't want this man to be there. Ìyẹn Tinubu. Èmi ò dà pé anybody wà bẹ́ẹ̀, but èmi ní pé if you are coming, come with cleaner hand. Èmi ò dẹ̀ tí rẹ ní tí.
Anybody tó wù kò fẹ́ wà bẹ́ẹ̀, come with clean hands.
Ẹ tàwa la rí.
Ẹ kò ń ṣe kàkà kékú má jẹ sèse, àfi ṣàwàdà. Ó bá wọn tí wọ́n rí. Look at El-Rufai. El-Rufai is so bent. Ẹ tó fẹ́ jẹ minister tó fi jẹ minister tán ní white paper lórí ẹ̀ pẹ̀lú gbogbo atrocities to commit ní Kaduna, tó tún wọn hack kíní government, tó tún ní this unlawful government, this government must go by all means. Kàkà kékú má jẹ sèse, àfi ṣàwàdà nù. We don't want this kind of people.
That is it.
Ìbò tí Obi rí fáàsì pé wọn ò count.
Kò rí fáìsì òpin.
No,
ó ní 2027 ni o.
Now
No, ó ní àwọn allow 2023.
Ẹ ó sọ bẹ́ẹ̀.
Ó rí fáàsì wà àtẹ̀yìnwá pé wọ́n rẹ̀ òun jẹ ni.
Sọ́dọ̀ pé àti Ẹ ó sì believe ẹ yà ibi tó ti gbé nìyẹn.
Ọ̀rẹ́ wọn
Ọwọ́ ń lérí wípé bẹ́ẹ̀ ṣe rẹ́mi jẹ́ ń jọ́ sí o, ẹ má rò pé ẹ̀tù rẹ́mi jẹ́ ègé.
Á dàrú ni o.
Á dàrú ni o, ẹ dúró sùúrù.
Ibo lòbí ti fẹ́ jáde? Party wo?
ADC ó ti di camp lánàá.
Àná báwo? Ó ti pẹ́ tó ti di.
Ẹ dúró, ẹ bá gbọ́, níbo lòbí ti fẹ́ jáde?
ADC.
So Àtíkù ti kú àbí?
A kò ní kú ẹ kankan nu wọn, wọn ò ní kú.
Nínú mo ń béèrè.
Ní pé Ẹ lè kò sẹ́ni bọ̀dì tó lè fọ gbáyà yìí pé.
Àwọn ọmọ tí ó ṣẹlẹ̀. Ẹni tó wà l'ADC lónìí, ó lè kúrò l'ADC.
Tóbi ó gba ticket ni, Obi ó gba ticket. Tóbi Ta ló máa fún ní ticket?
Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ipe wọ́n ti rẹ́mi jẹ́ńtọ́ sí o.
Mẹ́sùrò lè fún ticket.
Nù ẹ violence náà ń promote yẹn, nǹkan burúkú náà ń promote yẹn.
Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ètò sà.
Yes sir.
Kọ́sí mọ́lá níwájú lórúkọ mi sà.
Láti?
Láti Àkọ́bọ̀.
Yes sir.
So tí mo kàn fẹ́ sọ náà ni pé ní tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, ìbò wa ló fi clear sí. Àkọ́kọ́ náà, Fúlàní ìfẹ́ kí any tribe rule Nàìjíríà, especially from southern Nigeria. Tẹ́ bá rántí sà, nígbà Jonathan, tí Jonathan contest in 2011, before the election ní Buhari sọ lójú gbogbo ayé pé baboon and monkey will be soaked in blood.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ṣẹlẹ̀ 2011 yẹn. Ọdún yẹn ni wọ́n pa about 11 corpers tó jẹ́ southern Nigeria. Even one of the corpers from Gbọ̀ngàn, Ọ̀ṣun State, Túndé Falọlá, gbogbo ọmọ àmì ẹni yẹn dáadáa lára àwọn corpers náà lọ́dún yẹn. So tẹ́ bá dẹ̀ rántí nígbà yẹn, ẹni tó jẹ́ NSC, National Security Adviser gbà yẹn, wọ́n pe máa yẹn ní General Andrew Owoye Azazi. Ó sọ̀rọ̀ kan gbà yẹn tí ní sùn níbi tí wọ́n ti ń plan against the north ní helicopter ti crash mọ́ wọn. El-Rufai need to be arrested in this country.
God bless you.
Undoubtedly, El-Rufai is own sponsor terrorism. Ẹ tí wàá wọ Revelation Saturday, ṣé wàá jọra àbí òjọra? Àmì ìwà ẹ̀tẹ́ bá rántí, Jonathan náà sọ̀rọ̀ yẹn gbà yóò ní Boko Haram has infiltrated my government.
Bẹ́ẹ̀ni.
So gbogbo kíní ti clear sí ẹ̀rẹ́ sọ̀rọ̀ tó bá sọjọ́ sọ ní 2017, ó ní there is a Fulanization agenda. Àwọn yẹn ní bàbá yẹn sanra ni pé kó gbọ́rọ̀ yẹn kàn kó rí bẹ́ẹ̀. Ṣé wàá rí dàbí òrí bẹ́ẹ̀ sí? It's a complete Fulanization agenda. Boko Sheikh Gumi is an Islamic cleric. Ó mọ òfin Ọlọ́run pé ẹni tó bá pààyàn, wọn ni pé ṣèlú àníkà pa ni. Inú sọ́lá kì í sọ̀sọ́ Ọlọ́run sọ pé ẹ pa ẹni tó bá pààyàn ni, kò sí law of retribution ni. Bó ṣe wá ń gbẹnu sọ fáwọn Boko Haram yẹn, àbí bó ṣe wá ń gbẹnu sọ fáwọn Fúlàní balẹ̀ pé kàlẹ́ ṣe pẹ̀lú wọn nígbà tó fi ẹni sọ pé ẹni tó bá pààyàn kí wọ́n pa ni, because ó ń protect ẹ̀yà àti ẹ̀ní. It's not even concerned about Hausa people. So ẹ lọ wo BBC documentary kan wà tí mo wù wọ́n pè ní Bandit Warlord of Zamfara. Bandit Warlord of Zamfara, wọ́n interview àwọn Fúlàní terrorist yẹn báyìí. Ibẹ̀ ní fídíò clip àdúrà lérò ti jáde. Gbogbo wọn ni wọ́n ń sọ pé àwọn ń pa àwọn Haúsá vigilante. Wọ́n bí àdúrà lérò léèrè pé tí wọ́n bá ní kàkà mí ní méjì, èèyàn mélòó ló ti pa? Ó lóun tẹ̀sí lọ́sì ká tó lóun mọ iye wọn mọ́. Ó ní ṣùgbọ́n àwọn vigilante ẹ̀yà ń sàkà tó jẹ́ Haúsá lòun ti pa wọ́n gidi. It's a complete Fulanization agenda, not Fulanization at all. Gbogbo àwọn tí wọ́n pa ní Káyàmọ́dé are Muslim. Christian wà láàrin wọn ni. Majority of people ní Káyàmọ́dé are Muslim. Majority of people tí wọ́n pa lókè ọ̀dẹ̀dẹ̀ were Muslim.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.